Ẹ̀yin èèyàn mi, níbo là ń lọ? Jẹ́ ọlọ́mọ àgọ́tọ̀ wà láwòsàn olómi jẹ́ ń dá láyọ̀ ẹni oríṣẹ́ rí iṣẹ́ ṣe wọ́n ń ṣàánú àìní àdúrà ń gbà níbẹ̀. Ọlọ́run Genesis ọba ní. Ọlọ́run Genesis ọba ní o. Àròkúká jẹ́nà sílífà alẹ́ àná. Ọlọ́run Ọládélé Ògúndípẹ̀, ẹ̀yin mo ké sí. Yá gbóyà ju ọkùnrin ogun alẹ́ kàǹkà tí kùrù wà lànà sírí mi. Èdùmàrè jẹ́ kí ọkọ̀ ọkọ̀ onípọ̀ rẹ tí kọ́mọye nínú ìjì. Lábàbú kẹ̀dá alẹ́ kiri bú ọ̀pàrà alẹ́ náà. Ẹ̀yin àdàbà tí ń kọ mímọ́ mímọ́ lájú ní ọ̀run, ẹ káàbọ̀. Ẹ̀yin ń kẹ́lẹ́ àgbẹ̀gbẹ̀ àgbẹ̀jẹ́ ìràwọ̀ ẹ̀ màmá wọlé o. Ọlọ́run Prọfẹ̀délé Ògúndípẹ̀, mo kí ọ. Àràbù kàjá bìrìhù. Àràbù kàjá bìrìhù nà. Àràbù kàjá bìrìhù fànà. Yá sìrìbù dáná sìrì àlè kàràmọ̀ kọ́ ní kí ó mi dín. Ọba tí ń lomi jẹ́ ẹni dà. Ọlọ́run Prọfẹ̀délé Ògúndípẹ̀. Akọni ọmọ lèmi kan sí. Àkàndá Ẹlẹ́dùmarè tí ò ṣe fi ṣubú. Ọlọ́run o, Ọládélé rán mi sí ọ. Ó ní ń bá òkè ọ. Ọba ipá, ọba odindi ara. Lékeleke àdàbà tí fojoojúmọ́ fẹ́ lájúlé òkè tí ò lábà wọn. Wàràkú dálé sara bí wù wàkàjálì bìrì. Wàlẹ̀ náà sì rí ẹ̀ka dálì bìrì wù wàsànà sí alẹ́ ta. Erin dẹ́kun ọ̀nà àlùjá. Ọlọ́run ọ̀ṣọ́pá ni mo ké sí ẹ. Ọlọ́run mọ̀sẹ̀ orímọ̀ ládé ẹ̀ máa wọlé. Ọlọ́run ayọ̀ Babalọ́lá ìkan ṣoṣo lọ́lọ́run tiwa. Ọlọ́run Ọládélé ọmọ Ògúndípẹ̀. Ọlọ́run CCC Genesis Global yìí mo ké sí. Àràmọ̀kà tí ń bàgbà lẹ́rù oníṣẹ́ hàhà ọba tó ṣiṣẹ́ ìyanu kárí ayé sùn. Kábíyèsí o. Ọlọ́run olú ìjọ mímọ́, àdàbà mímọ́ sọ̀kalẹ̀ méje méje àjùlé ọ̀run. Àlìkábìrì wú fẹ́lẹ́ sírí àlẹ́ náà sírí àlẹ́ látàjábìrì wú. Ẹwà oníṣẹ́ ńlá. Ẹwà oníṣẹ́ ńlá.
Ẹ káàsán ní gbogbo ibi tí atẹ́gùn ètò yìí fẹ́ dé. Kọ́láwọlé Adéjòjò lórúkọ mi. We have just 15-minute interview with one man that was sent to sentence, that was sent to death, and God used Genesis Global to help him. Today is 30th of May, Sunday, 30th of May, 2021. I have with me this afternoon. Good afternoon, sir.
Igomu Eche Emmanuel from Igomu Eche Emmanuel from Benue State.
Your name, sir? Igomu Eche from Benue State.
Eche Emmanuel from Benue State.
Okay. What happened, sir?
What actually happened, we are nominating to Maiduguri Operation, Operation Zaman Lafiya.
Okay.
So when we got there, we were among the special force that went to the Chibok to rescue the Chibok girl which have been adopted.
Do you know what, sir? I don't want us to talk more about government.
Yes, sir. Okay, sir. Okay.
Let's talk about your own experience.
Okay. Okay. So now,
I heard you are sentenced to life, to death.
yes, sir.
Tell us what happened, how Genesis Global assisted you. That's what I want.
Thank you very much.
I don't want us to talk about government.
Okay.
That's
So I was sentenced to death, moving to underground, later after changing of government, bring to prison correctional center.
You are sentenced to what?
Death by firing squad
To death. By where?
at Court Martial Abuja, and later changed it to 10 years imprisonment.
All right.
And we are moving to correctional center, Kirikiri, Maximum Security Prison, Lagos. At the aspect of that, being in the prison, so there is opportunity for me. They show me a workshop We have a shoemaking workshop and tailoring workshop, wedding workshop. So I have to engage myself in shoemaking workshop. For the grace of God, I spent like 5 years. After 5 years, I become the head man in that workshop, hoping that one day God will raise my helper for me. And as I was doing, become a headman, started training other inmates. So after that, suddenly, we saw man of God called Prophet Genesis sentenced and brought to the same that prison. And the moment the man came in for destiny helper, somebody that will help me after learning the work, because I don't want to go back at the prison 5 years before I become a headman.
And you have been praying for destiny. Okay. Okay. You learn the work at the prison. Okay.
So I become a headman, I started training other inmates. By NGO brought, paid their fee, I started training them to become a good citizen after leaving the prison. I'm also hoping for my destiny helper as I'm doing that. So suddenly the prophet Genesis Global came. The sentencing, I don't know what actually happened. But the moment the man of God came in, he started doing the work of God. But at Maximum Security Prison, Correctional Center, Kirikiri, Lagos.
At where? Kirikiri, right? All right. Okay.
He started helping the less privileged, those who does not have a lawyer, those who does not have, who does not have a cloth. He started buying clothes for them. And he started helping people. And one of my colleagues also, he also with me here is Mozu. He's also learned weather. And Mozu is also helping.
Okay. Musiliu, right?
Muslim is the first person that he helped.
Musiliu. Okay.
He saved, he released from the prison. And when he released him, I will saw it how everybody was contributing for him, helping him to establish him. And I key to that word, the way they are helping him. I said, the same that person, I still hoping on God that one day I was jammed with my destiny helper. And now I connect to a Prophet Israel. And when he came, I say, other people are begging him for money, other problem he was solved. And I kneel down before him and I spoke to him. Sir, look at my problem. I know I have learned this work for several years and be training other people. And I believe, say, one day God will rescue, God will save me. And my problem challenges is that how can I start outside having the money to establish myself? And the moment I raised that voice and the Genesis hold onto it, he said, it's done. He said, as far as Genesis Global concerned, that by freedom is sure that the moment God releases you and he is out of this place, and the moment he set my eye, he is going to establish. I thought it's just ordinary prank that most of people in this country can say something, at the end they do other thing. But I was praying, hold on unto you, unto God. I saw what he has done to my colleague, and who also will learn the same in the same workshop, but he have his own department at the weather. I'm a shoe cobbler in that place. So I still hope, I still believe that for him to do to my second, he also do to me. And thank God, when he do all his work of God as a maximum security prison, and God had his voice and released him. And I told him that, sir, I still remind you for what the promise you laid before he left the prison. I still made that with his PA. And his PA is, yes, he has a PA, Ozi.
Okay. He has PA there.
Ozi is a PA. I still give a gratitude to Ozi because he's a PA. Ozi know me very well. And his present of Ozi is PA, I told. And Ozi he say, soldier, don't worry, Igomu, it's done. That's your request. I make sure say my oga will do it. You hack onto it. And after Genesis left there, I still disturbing his PA. That please remember Genesis, that I should remember my promise. And he said, yes, he will do it. And one day he came to me and told me, say, the heart that we're going to be released. I say, that is what we had. Oh, glory be to God. Please, how far have you communicate with Prophet Genesis about my issue? He said, yes, I should give him free time. Following day, he came and brought the Genesis WhatsApp number and his office and official number to me that should hold this.
I have spoke to Genesis, and the Genesis said he will keep to his promise. And suddenly, God grant my freedom. And when I came outside, I said, the first, I've come outside, I've never even seen anybody. I said, the first place I'll go is the Genesis Global Church. So I have to trace from the Ikorodu down to Genesis. I don't know how they call this place up. If for long, after I traced, and I traced the place when I saw the man of God, he embraced me with his two hands, and he said, that promise that I made in the prison, I will going to fulfill. And thank God today, he have restored hope to me. He have given me the second chance. And if all that men of God have been doing that, the world would be a better place. I don't see any other God. I see God through Genesis because he have demonstrated as a God-like, as Jesus Christ, as a Christian. So Genesis has demonstrated by show mercy for me, not by praying alone, by using the word to establish me. For now, I'm the most happiest person because of what Genesis have done. I have forgot all my sorrow. I have forgot all what I've been passing through for long. From death row, after I've sentenced to 2 death sentence and 1 life imprisonment, and later commute to 10 years imprisonment. But because of the single act of Genesis the Global, he have made me to forget all what has happened to me. I've let it behind because he have the most something that I'm having a fear of it. That is what he did today. Because I don't want to go back to a crime. I'm a government worker already. Now I'm no longer in government for now. Our case is still in the court waiting. But being outside now, I have nothing to do. And the idle man is an evil workshop. That is why I engage myself. And now, how to do it established now. And Genesis have make it become a reality to me. They are making it, they have put joy in my life. They have put smile in front of my wife and my kids and my mommy, poor mommy that at Makurdi, pray for me every day and night. I have nothing to say thank you, return all glory to God, who have made it possible as a reality, as a day. And by keeping his promise, because many can promise, as we are there, many promise, and many of them does not keep to his promise. But Genesis keep to his promise. For that single reason, I'll remain loyal to him, and I'll pray that his ministry will grow from coast to coast, from all the continent of the world, from Asia, America, Europe, North America, London, Arab nation, that his enemy will become his fans, and his glory will have no limit, and he will grow from strength to strength, and he will grow from grace to grace, and he will grow from mighty to mighty, and he will grow from take over the whole world, because he has demonstrated he's not a man of God that accumulates wealth for himself, but share wealth within the needed.
Ọlọ́run Ọládélé Ògúndípẹ̀ ni mo ké sí. Yáde làálù ògùn àlẹ́kà wànà Èdùmàrè jẹ́ kí ìyókù ọ̀rẹ́ tí wọ́n rí. Ẹ̀yin ń dá gbẹgbẹgbẹ ìràwọ̀ ẹ̀ máa wọlé o. Àràbù kàjá bìrìwù.
And he has done it. I'm a living testimony of it.
Bìrìwù.
Nobody who told me about him.
Sìrìbù.
I will stand till I leave this world, the second chance that God gave me, because he has shown me love, and he has given me the light, and he has given me good joy, restored joy for me.
Ọba tí domi tí ẹni jà. Ọlọ́run Prọfẹ̀tẹ́lẹ̀ Ògúndípẹ̀. Akànnì ọmọ lè ní kẹ́sì.
As I spoke with my wife just now, I said the Lord has done it again through the man of God called Genesis the Global, which I have never in contact with him.
Ẹlẹ́dùmarè mi ò ní. Ọládélé rán mi sí ọ. Ó ní ń bá ọ ọba ipá ọba òdìdí ara.
I only got in contact with him at prison, and he have done what man cannot do.
Lékeleke àdàbà tí fojoojúmọ́ fẹ́lẹ́ bí òkè tí ò lábà wọn. Wàràbù dálé kàrà bìrù wàkàjáàlì.
I returned all the glory to him.
Wàlẹ̀ náà sì àkàdálì bìrù wàsànà sùkàlẹ́kà.
May his name be glorified.
Erí dẹ́kun àlàdújá.
Thank you very much, Mr. Your name once again, sir.
Ọlọ́run ọ̀jọ̀gbọ́n ni mo ké sí yẹn.
Igomu Emmanuel.
Igomo.
Ọlọ́run tó
You know what happened, sir? We open an account, new account for you now.
Yes.
I think you have seen one alert.
Yes, yes, sir.
So this is the new account. So what do you want to do now?
Ọlọ́run CCC Genesis Global
I want to open workshop that because that is what I learned.
ọba tó ṣiṣẹ́ ìyanu
And when in my civil line, I'm a technical student.
kábíyèsí
I graduated from Federal Polytechnic that studied town planning.
Ọlọ́run olú ìjọ mímọ́
As a technical, I spent 10 years in prison.
You spend how many years in prison now?
The 10 years where they give us, we spend it.
10 years. You said something about being underground for how many?
Yes, when they flew us from Abuja to Lagos to a non-destination, the army keep us underground, darkness, which I thought that is over. I don't know when there is day. I don't know when there is For 1 year and some months before government change.
For how many months? So what do you want to do now?
What I want to do now, for the assistance the Global Genesis have rendered to me, Genesis Global have rendered to me, I want to establish my shop as a shoemaking cobbler, and also train the younger one, and also announce to those who are idle mind to learn skill.
Genesis Global.
And that is the return that I will give to back to a society. I've started it in the prisons by training people already. If you can confirm, go to Maximum Security Prison, Correctional Center. I've trained people there. And when I came outside, I will not leave it like by Genesis giving me back, when I opened the workshop, and also return it to other society. By anybody I want to learn from it is free.
Free.
Yes, that is what my own payback. And I'll teach everybody who are willing to learn and also return the glory to God.
Okay. I think you are here last week, right?
Yes, I'm here last week.
Okay. One of people that are watching my program, one of my fans, she sent money to me to give you. I think she's watching me now. This is the money the person sent on Friday.
Thank you. Okay, sir.
The woman said I should give you 10,000 naira to be part of.
Thank you.
So can't it let the person see? Now, the new account number, sir, we are going to give people the new account that we just opened for you now.
Yes. 1. Yeah, 1, 2, 3, 4.
But yeah, where is the account? Count it, sir. That is 10,000 naira.
Yes. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
So help me pray for the woman and all the people supporting this program.
See, this is a confirmation of what I've been saying since. Even the first account number I gave out is my wife's account, and we have been confirmed that a lot of alert have been entered. And now I've opened another account, and other people have given cash to me for to confirm what I've said. And I pray to every soul that sowed seed to my life, that God that spoke in a scripture that said that I had a cry of a prisoner, that any problem, any physical problem in your work, any delay in your promotions, any success in your obstacle in your business, that God Almighty that created heaven and earth, that make a way when there is no way, that part away the Red Sea, will restore your glory back to you. Amen. In the mighty name of Jesus. That you move from grace to grace, as you have soul to the soul who regain his freedom. That every prison will not be a part of your family.
Amen. Amen.
That you're going to prison is to go and evangelize the word of God and restore soul back to God.
Amen. Amen. Amen.
And that is it. I pray that God.
Now, this is the new account number, sir.
Yes, sir.
This is the new account number. I think you have gotten one alert from the account.
Yes.
So this, can you call the account number for people so that
The new account number is
which bank?
Wema Bank,
Yeah.
02
50
50 300
705.
705. I repeat it.
The new account number, sir. The bank is Wema Bank.
Wema Bank
The new account number and the name.
is 025 03 00 705. The name, account name, Eche Igomu Emmanuel.
Eche Igomu Emmanuel.
Igomu Emmanuel. I repeat it again. The account number is 0250 300 705. The account name is Eche Igomu Emmanuel.
Emmanuel.
Thank you. God bless you.
Name of bank, name of bank.
The name of the bank is Wema Bank.
Name of bank. You are watching Kasnati Sugar live with one man that has been sentenced to death, but through the help of God, the man has been released now. And the man wants to establish shoe making.
Making workshop.
He's a soldier.
Yes.
He's a soldier.
Yes.
So, and this is the new account number, Wema Bank 02 50300705 for those that want to assist him. Can we have your telephone number, sir?
My telephone number, please.
Yeah.
Can you bring it out for me? Okay. You have it here.
In case you want to call him, you want to have anything with him,
In case you want to confirm, my account number is 070.
Phone number, your phone number.
telephone number.
The telephone number is 070 83 48 12 84.
It's not easy. Uh-huh. Uh-huh. Mm-hmm. Mm-hmm. The telephone number once again.
The telephone number once again, 070 83 48 1284.
Mm-hmm. Thank you very much, Mr.
Igomu Emmanuel.
Before we go, sir, can you tell us about that we are having about this mercy land that was built by Genesis Global?
Thank you very much. One of the vital things that is, in fact, I just want to confine it. It is life in Maximum Security Correctional Center. When the Genesis Global came to a prison, and he discovered that a lot of people were agitating, stay 10 years, 20 years, 30 years, and life imprisonment and death row. And he said he will build a mercy land that will speak mercy for us. I will be praying. And the moment he built the mercy land is one of the beautiful mercy land, the place to pray and intercede for God to intervene in your case. And since he completed that mercy land, in fact, it's one of the reasons which I've released, because we prayed there 3 times. In fact, no any specific time, any time you can go there. As I'm speaking to you, prisoners are there praying and intercede for their freedom. And since that time, a lot of freedom have been recorded in maximum security prison. And a lot of inmates have been free. And a lot are also praying that God should have mercy upon them and also one day be free. And I also pray for one of my pastor, Pastor Popola, Pastor David, Katkis, Valentine, Kolade, and many more that are there. And they are genuine repentant and man of God. And the only thing that is tying them is freedom. I stand on the authority of God that God should intercede for them. And God should grant their freedom as he do it for me. That God of mercy and the God of Genesis Global should hearken to their voice in Jesus' name.
Thank you, sir. Before I through with you, sir, can you help me pray for people supporting this program? Because this program has to be the program that God used to establish this man.
Yeah.
He's opening his wedding, Golden Sun what?
Golden Sun Wedding Construction.
Golden Sun Wedding Construction. We are doing the official opening this week by the special grace of God. People raise money to establish it. Please, I want you to pray for people supporting this program, sir. This is Kasnati Sugar Program. Help me pray for all the people.
Kasna
Kasnati Sugar Program.
Sugar Program.
All the people supporting this program.
All the people support this program. As the mercy speak for me, and I pray that mercy that spoke to me, that I pray, that I've lost all my hope I've lost, that the darkness have surrounded me, that I don't know that one day I will regain my freedom. And also for my mother that cry interceding for me, that the same mercy I stand for this program, Kasnati program, that God that made them to sponsor one of my co-inmates who also, we are also in the same workshop together. It's a wedding department. I'm also a cobbler department. He's one of the person that encouraged me, even when others are laughing at me. Say, why a soldier become a cobbler? They are mocking me. But today, God have turned the mocking to become joy. That joy that is my life that I'm receiving now on the grace of Genesis Global, that grace, this program, that grace should speak to this program. And this program will grow from coast to coast.
Amen.
Any enemy against this program, God of Elijah and the God of Abraham, the God that make a way when there is no way. In fact, from there, I encountered God and I become apostle of God. And the anointing that they have anointed me there, that the same anointing that speak for me will speak for this program.
Amen.
And the anointing of Genesis Global will make life It's one of the something that make me attract to him is that he give attention to the less privileged. He's humble and humility. Those who the world have rejected, that is the kind of people he associate with. And that is why the grace have been speaking for him.
Speaking for him.
And that grace that speak for him, and also the grace, and he also extended to me, Igomu Eche Emmanuel, who from Benue State. And the man have never sentimental or tribalism. He did not even ask me my language. Up to today, is today that he even asked me, where is my state? He did not want to know. All he know, he want to impart to humankind. And I was having a prison, I was having a double thought that the world have treated me like this. I'm not a criminal. I'm just going to defend my nation. I complain about weapon and sentence me to death. So I was having a bad intention to become a notorious person, to become a banditry, because I'm trained as a special and intelligent personnel that will make sure say I will also create a panic. But because of intervention of Genesis Global, he have wiped, delete all everything. I'm now a repentant. Now I'm going to be tested the world that God, the man of God, exists. And that the same man of God, and God that make a way when there is no way, that make a way to the Israelite, the desert, provide manna, and also part away the Red Sea. And when the Egyptians are coming from the back, and they by the left they are mountain, right by there, and their front they are Red Sea. And God intervened. The God of 11 hour that answer my prayer, it will answer this program. And this program will grow from grace to grace. The program will grow from coast to coast, will grow from nation to nation, from country to country, from continent to continent.
Amen.
From all over the world.
Amen.
And this program will go far.
Amen.
Because they have choose to impart to humankind. And that is the primary aim of God. For impact, that is a great legacy you can create for humankind. By changing my life, my status, and give me another new dimension of life. I pray that the same God will also make a wonder in this program. From grace to grace, from mission to mission.
Amen. Amen.
Their goal will not be cut off.
Amen.
Their life will not be cut off.
Amen.
Their enemy will not be laughed at them.
Amen.
Rather, their enemy will become their fans. And they will move from grace to grace. And God will grant their heart desire.
Amen.
Any member of this program will not lack.
Amen.
Any member of this program will not lack.
Amen.
And God will grant their heart desire.
Amen.
Because I'm a prisoner. I spent a long life in prison. I thought it's over. The darkness around me, I have given up. And this program have restored my hope back. So I have returned all glory to God. And that the same God will enlarge this program. And this program will become a global program.
Amen.
It will not limit this country alone.
Amen.
It will not limit this state alone.
Amen.
And God will do a wonder in this program.
Amen.
In the mighty name of Jesus.
Thank you very much.
God bless you.
Good to have you, sir. Now let's go to Mr. Musiliu for just 3 minutes. Mr. Musiliu, ìgbà wo la fẹ́ lọ sí ṣọ́ọ̀bù yín táwọn èèyàn máa rí?
Yes. Next week Wednesday, sir.
Ṣé Wednesday tó ń bọ̀ yìí?
Yes, Wednesday tó ń bọ̀.
Níbo ni ṣọ́ọ̀bù náà wà?
Ṣọ́ọ̀bù wà ní Ìjú Àtàn Ọ̀tà.
Ìjú Àtàn Ọ̀tà.
Yes, sir.
Sọ́jọ́ Wednesday tó ń bọ̀ yìí.
Ọjọ́ Wednesday tó ń bọ̀, so mo ti ṣí ṣọ́ọ̀bù yẹn. Go and do it through Genesis Global, through my father Kasnati Sugar, Sugar Link Concert. Àwọn ọmọ all the whole world, all over the world that watching me now to be blessed. The favour of God will not depart out of you, each one of you life in the mighty name of Jesus.
Amen.
You be moved from grace to grace.
Amen.
Because I don't respect I can be a this
Ẹ rò pé Ọlọ́run lè ṣe báyìí fún yín.
I don't believe.
Lọ́rọ̀ kan, tó bá di ọjọ́ Wednesday tó ń bọ̀ yìí, lágbára Ọlọ́run, Alájà Sekinat Lawal àti èèyàn bíi méjì kan, mo ti sọ fún wọn pé kàn jọ bá a ṣe máa lọ sí ṣọ́ọ̀bù Musiliu, torí mo máa ń sọ fún yín pé láti jáde lẹ́ẹ̀kan kì í ṣe nǹkan kékeré. Mo tún lo àkókò yìí láti kí ọlọ́jọ́ bí ọ̀la, ìyàwó Mr. Adébáyọ̀, Lágbára Ọlọ́run, ẹ̀mí yín á ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀.
Amen.
Ẹ Sister Lọlá, June 8 lọ́jọ́ bí yín, mò ń kí ẹ̀yin náà. Adébísí Àbíbá àtàdébùtú làwọn máa fowó kan ránṣẹ́ lọ́jọ́ Tuesday láti fi support birthday mi Sister Lọlá tó máa wáyé ní June 8. Bákan náà, mo kí ọmọ ànábì, June lóṣù tiwọn náà. Alájà Sẹ̀kínà Làwà, mo kí ẹ̀yin náà. Ẹ̀ ní rógun ẹ̀wọ̀n. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Katsina-T, ọkùnrin tí wọ́n ti dájọ́ kú fún tí Ọlọ́run tún wá yí padà láti jáde láti ẹ̀wọ̀n ló jẹ́ kí n jáde lónìí.
Amen. Amen. Amen.
Bá a ṣe máa lọ sí ọ̀dọ̀ Musiliu ní ọjọ́ Wednesday, ìyá Ọ̀jíkùtù àtẹni tó send fóònù àti gbogbo àwọn tó dá sí ọ̀rọ̀ Musiliu pátá, ẹ ṣé gan, ẹ ní rógun ẹ̀wọ̀n.
God bless everybody. God bless
Musiliu, níṣẹ́jú kan, gbàdúrà fún gbogbo wọn pé tó bá dọjọ́ Wednesday tó ń bọ̀, kí Alájà Sẹ̀kínà Làwà tó rántí Alájà kí wọ́n ti ní Wednesday tó ń bọ̀ ìbá ṣe máa dọ́dọ̀ ẹ̀, torí kò rọrùn.
bless. Alájà Sekinat Lawal, mo rántí wọn.
Ẹ má jẹ́ ń tàn yín, gbogbo kíní ló nídìí support, ìnáwó, kò rọrùn. Bọ̀ bá mi pray fún gbogbo wọn pátá pé ọjọ́ Wednesday tó ń bọ̀, ìṣẹ́gun ìjú la máa wà lọ́jọ́ Wednesday
Mo dúpẹ́ lọ́wọ́
Okay, sir.
4 o'clock níjù.
Mo dúpẹ́ lọ́wọ́ Alájà Sekinat ní orí ètò Katsina Sugar.
Gbogbo àwọn tó support, gbogbo àwọn tó dá sọ́rọ̀ ẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ sọ mí di èèyàn lọ́jọ́ tòní, because my life have changed totally after 11 years imprisonment. God have used Katsina for me and used the name of Genesis Global for me to renew my life, to change my story, because my shop already manifest. I don't open my shop, but I've never started anything in that workshop. To the support of the people that you helped me before, and God will continue to raise every one of you in the mighty name of Jesus. The favor of the Lord will not depart out of you people in the mighty name of Jesus.
Amen. Amen. Amen.
From post to grace, from grass to grace. Favor of the Lord will not depart out of the life every one of you that is blessed this program in the mighty name of Jesus.
Amen. Amen.
Ilé ńkọ́? Ṣebílé náà ti wà
So mo dẹ̀ ti gba ilé mi náà ní Woman Parlour Self àti Ìjú Atan.
ju àtàn.
So by Wednesday, Katsina will follow me to my house, to my new house.
Ẹ sóúnjẹ ẹlẹ́ o.
Yes, to my new house, my new shop. I want me every one of you that used to support this program to be watching me in that Wednesday as I'm going to open my shop.
4 p.m. ọjọ́ Wednesday tó jẹ́ ọjọ́ àánú àkọ́kọ́ nínú oṣù kẹfà la fẹ́ lọ sí ṣọ́ọ̀bù Musiliu.
Every
Kò ń ṣe ìgboro Abẹ́òkúta o, ọ̀nà ọbẹ̀ jìn o. Àwọn tó bá fẹ́ support mi láti lọ síbẹ̀, Adébísí Àbíbàtà Adébútú mò ń sọ́nsìn, you are going to be part of the people that will support me there.
ọjọ́ orin.
Alájà Sẹ̀kínà Làwà, ẹ máa jẹ́nu wọn. Sister Lọlá, ẹ máa jẹ́nu wọn, àti àwọn míì tí Ọlọ́run bá fi sí lọ́kàn. But àwọn mẹ́ta yẹn, Adébútú, if you are watching me or you are not watching, you are part of it. Sister Lọlá, you are born in June 8, ọmọ oṣù yín ni. So inú oṣù June ṣá ni.
Yes, June 15, I was born.
June 15.
Yes, I was born June 15, 1983.
Ah, Alájà Ṣẹ̀kí ó ní June 15 lọ bí wọn. Ó dà, gbogbo ẹ̀yin ọmọ June, ẹ já lọ sí ṣọ́ọ̀bù jẹ́ ní ọ̀rọ̀ ti parí.
And everyone want to learn welder work, how to construct, how to do gate.
So ọmọ June ni ẹ́?
Yes, sir.
Ó tiẹ̀ ti jẹ́wọ́ ná.
How to do gate.
Now, Sister Lọlá, ẹ mọ̀ pé gbogbo ẹni tó bá jẹ́ ọmọ June lẹ̀ ń fún lówó. Ẹ ti ní fún ilẹ̀ daddy lówó lánàá. So Musiliu ó lọ́mọ June lòun o, June 15.
June 15.
A tún máa ṣí ilé iṣẹ́ tọ́lọ́run ṣe fún.
So everyone want to do gate, want to do burglary, anything about iron, you want to learn it. I'm now to train everybody. It's my work that I've learned over 10 years ago before I was in imprisonment.
Ẹ sọ tẹlifóònù nọ́mbà yín
So telephone number me 090 47 73 12 96.
lẹ́ẹ̀kan sí i.
47 090 47 73 12 96.
Musiliu ti mọ nọ́mbà lórí.
Yes, sir.
Ẹrù ti kúnlẹ̀.
I have more than 20 number for head. I don't go to school. I know
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣiṣẹ́ tó ní ṣe pẹ̀lú wedding, this is Golden Sun Golden Sun Wedding Construction.
wedding construction.
Tó bá di ọjọ́ Wednesday lágbára Ọlọ́run, 4 p.m., ìyẹn ló máa fẹ́ jọ the first program tá a máa ṣe nínú oṣù June lágbára Ọlọ́run. Ṣẹ́gun ìjù lọ́nà Ṣàngó ni o.
Bẹ́ẹ̀ni, sir.
So tó gèètì láti máa pàdé o, àbí?
Yes, sir.
Ní after Winners.
Yes, after Winners.
Ok, Alájà, màá fìgbà yẹn gbọ́dọ̀ àánú, ìyẹn àti ẹ̀dá, màá fi yẹn gbọ́dọ̀ àánú.
Immediately left from Winners.
Pray fáwọn èèyàn, one minute kí n máa lọ.
So God will bless everybody. Alhaja Sekinat Lawal, Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Sister Lọlá, Adébísí Àbíbát Adébútú,
Sister Lọlá, àánú Olúwa máa wà pẹ̀lú yín. Adébísí Àbíbàt Adébútú.
àǹtí tó fún yín fóònù, gbogbo àwọn tó support program yín June.
Àǹtí tó fún mi fún gbogbo ẹ̀ tẹ̀tẹ̀ bí nínú oṣù June náà, àánú ò ní fi í lẹ̀.
Àmín.
Long life and prosperity.
Àǹtí tó ń ṣe birthday lọ́la, ìyàwó Mr.
Àǹtí tó ń ṣe birthday lọ́la náà, long life, long life fún yín.
Adébáyọ̀.
Ọlọ́run máa lọ́rẹ̀ ní, Ọlọ́run máa ṣolùmọ̀nà ayé yín.
Àmín, àmín, àmín.
Àánú ò ní fi í lẹ̀, àánú Olúwa ò ní fi í lẹ̀.
Ṣé ti láṣọ irinṣẹ́, aṣọ kínní, kí lẹ máa fi ṣẹ́?
Mi ò tí ì ní sà, mi ò tí ì ní.
Time mi ò tí ì ní sàmú ṣe.
Ẹ gbọ́dọ̀ ní aṣọ oníṣẹ́, a gbọ́dọ̀ wọṣọ lé, ẹ máa rán overrun now.
Yes sir, mi ò tí ì ní aṣọ ni.
Ẹ tètè mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe overrun before Sunday, ẹ jọ̀ọ́.
Okay sir. So Ọlọ́run máa wà pẹ̀lú gbogbo ẹ̀ because he have put joy into my life. My life has changed totally. I don't respect it. Say I can come out from prison after 5 months. I can achieve all those things that I achieve through Kasinati Sugar.
Ṣakira àtàrówó jọbẹ̀.
Ah, Kasinati, God will bless everyone that watch this program.
Yétúndé Táíwò, ọmọ Lọlí Bim.
God will bless everybody.
Amen.
Àánú Olúwa ò ní fi í lẹ̀.
Valentine Michael.
Ìgbàgbọ́ yín tẹ́ ẹ ní nínú Kasinati Sugar nílé ètò Genesis Global.
Bá mi sọ pé wọn ò ní, kò sẹ́ni tó máa ṣẹ̀wọ̀n níṣẹ́ ogun àkóbá.
Ìgbàgbọ́ yín ò ní fi í lẹ̀. Ẹ ní rógun ẹ̀wọ̀n láyé yín. Ọlọ́run á wọ láti ìgbà tí mo ti dé, mi tí ì súnmọ́ obìnrin kankan dì sí.
Dísìn. Ah, ẹ jọ, ẹ ó dára yín di Wednesday yẹn o.
Ọlọ́run á wọ láàrin gbogbo bí mo ṣe ń ṣe.
Mo fẹ́ ní special prayer tẹ́ máa ṣe fún wa o.
Yes sir. Yes sir. Gbogbo tí mo ṣe ń sọ yìí, Ọlọ́run á wọ láàrin pé mi tí ì súnmọ́ any woman tí ó bọ́yẹ mú mi láti bí 11 years ago ni mo ṣe wà bẹ́ẹ̀ tì náà.
Eh?
So gbogbo tí mo ṣe ń ṣe láàárọ̀ yìí, mi tí ìjọkọ mi tí gàdá, àánú ò ní fi í lẹ̀. Ẹ máa máa ráàánú gbà gbogbo ẹnikẹ́ni àti ní London àti Amẹ́ríkà, all over the world, àánú ò ní fi í lẹ̀ because ẹ ti sọ mí di celebrity.
Àlèmọ́ tọdún bá kú. Ìyá Òjìkùtù. Ṣadé Macaulay.
Ah, gbogbo ayé yín, ìṣesí yín ò ní bára yẹnu àti dìde yín ò ní bára yẹnu.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó ń support Kasinati program, yes sir, gbogbo ẹgbẹ́ tó ń support Kasinati program láti fi help ayé mi, àánú ò ní fi í lẹ̀.
Ṣá máa rí mọ́mì yín lọ́jọ́ yẹn? Ok. Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó bá ń bínú àti dìde yín, wọ́n á fi ẹ̀mí wọn fi ṣèrúbọ fáyé yín ni.
Àmín.
Àánú máa wà pẹ̀lú yín, àánú máa jọba nínú ayé yín.
Àmín.
Ẹ̀ nínú kan tọ́kẹ́ tó rí kan pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Sọjọ́ Wednesday, ọjọ́ aago 4.
Àánú máa wà pẹ́ ọjọ́ Wednesday. Anybody tó bá fẹ́ wá before 4 any.
Wọ́n lè wá, àwọn máa wò live ni, ṣó fẹ́ ṣe party ni.
Okay,
Ah, ah, àwọn tó wà ń lo òyìnbó ṣọ́ máa wá.
sorry.
Wọ́n máa wò ni, má worry tó bá dijọ́ yẹn. Ẹ but aṣọ
Okay, God bless Ọba.
overrun nìyẹn, ó yẹ kí n rẹ́ nìkan tó máa try láti ṣe before Wednesday.
God bless everybody that want to help me.
Jọ wàá ra aṣọ yẹn, ó ti máa wá aṣọ yẹn because you are a golden sun wedding construction, so má wá àǹkárá fi bẹ́ẹ̀ mi ṣiṣẹ́ o.
Yes, sir, mom. Yes, sir. Construction. Okay, sir.
Go and get the overrun by tomorrow. O ṣe bó ti máa mú overrun yẹn, èló náà fẹ́ ṣe náà? Ìyẹn ò lè tó bí 5,000 to 10,000.
Highest 10,000.
10,000. Now mo gbé yẹn fún Alájà Sekinat Lawal, wọ́n máa send owó yẹn sí mi, máa fún ẹ. Torọ́ mo ṣù June làwọn náà. So Alájà Sẹ̀kí, ẹ máa fún Musiliu 10,000. Mi ò ń ṣe léyìí o, mi ò ń ṣe o, bọ̀dọ̀ ọkàn mi ṣe ní ìṣe nìyẹn. Ẹ jọ, ó fẹ́ rán mi nígbà kó wà àǹkárá mi ìṣeré o.
Yes, sir. Máa ràn immediately máa ń kó mi sí I want to buy it.
O gbọ́dọ̀ ràn. So Alájà mi ìmọ̀ bóyá ẹ̀ ń wò mí, please, a gbọ́dọ̀ ràn overrun fún because tó bá tiẹ̀ tí lè ṣe Muslim construction wọṣọ yẹn, so ó máa ṣe.
I have faith. Ẹni tó máa ṣe ọba ràn náà máa ṣe fún un.
Okay, pray fàlàjà, máa send owó yẹn sí ẹ lénìí.
Alájà Sekinat, àánú ò ní fi yín lẹ̀ o. Ẹ máa ráàánú gbà o.
Àmín.
Ẹ ní náà kan tẹ́kẹ̀ tó rí kan o. Gbogbo ìṣesí yín ní Nàìjíríà, ní gbogbo àgbáyé pátápátá, ìṣesí yín ò ní bára yín nu. Obìnrin, ọkùnrin máa gbàánú dìde fún yín.
Àmín Jésù.
Tẹ́ ẹ bá ná tọ́rọ́ fún mi, ẹ máa fi rí sísì gbà mí pẹ̀lú ògo Ọlọ́run.
Amen. Amen.
Àánú ò ní fi yín lẹ̀. Bínú mi ṣe ń dùn, tí inú mi kún, tí gbogbo inú ìran mi pátá, because ẹ ti sọ mí di olú ọmọ nínú ìran mi, because ibi tí mo dé ní ọjọ́ tó nínú family mi, anybody will believe, because bàbá tó bí mo ti rí over 27 years ago.
Amen.
Ìgbà tó gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ó wò ó pé wow, so Ọlọ́run lè ṣerú nǹkan báyìí. So bọ́lọ́run ṣe lò yín fògo ayé mi, ògo yín náà ní wọ́ mi.
Shakirat Arówójọbẹ̀, wọ́n máa bá mi send Kampala sí yín.
Ah, ògo yín ò ní wọ́ mi. Ah, ògo yín ò ní wọ́ mi. Ah, ògo yín ò ní wọ́ mi.
Shakirat Arówójọbẹ̀, màmá yín Kampala, wọ́n á mọ bọ́yìn máa fi Kampala ránṣẹ́. Shakirat Arówójọbẹ̀, ẹ fi yes síbẹ̀, ẹ máa fi Kampala ránṣẹ́ fún Musiliu lágbára Ọlọ́run sẹ́ ẹ rìn ní ò láyé yín.
Àmín Jésù Kristi.
Jésù.
Adébísí Àbíbá àtàdébùtú, Ọlọ́run á bless program yìí débi pé èmi náà máa sọ pé mò ń wé èèyàn 10 tó máa fún mi ní 1 1 million. Ọlọ́run á ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí tí mo sì ń fẹ́ sìn ní Alájà Sekinat Lawal àti láwọn máa raṣọ irinṣẹ́ fún Musiliu, ó ní kò ju 10,000 lọ.
Àmín Jésù.
Màmá oyin, ẹ jẹ́ kán fi Kampala ránṣẹ́, mo fẹ́ kó fún Musiliu lọ́la. Mọ́mí ẹ̀ náà máa wà ń bẹ̀.
Yes sir.
Oríṣi méjì tiẹ̀ àti mo fẹ́ rí mọ́mí ẹ̀ ń bẹ̀ o.
Yes sir.
So Sister Lọlá ọ̀n sùn, ọ̀kan wà ní church, wọ́n máa get back. Adébísí Àbíbá àtàdébùtú, my girlfriend, ṣe bó máa Adébùtú, ó mọ̀ wọ́n, wọ́n ti try.
Yes sir. Mo mọ̀ wọ́n, àwọn mọ̀ wọ́n ti try fún mi gan. Wọ́n ti try fún mi gan. Àánú ò ní fi í lẹ̀.
Àmín.
Àánú ò ní fi í lẹ̀. Ọlọ́run ò ní bà àárín yín jẹ́.
Màmá Yọ̀mídé, Màmá Yọ̀dèjì.
Màmá Ayọ̀mídé Ayọ̀dèjì, àánú ò ní dàárín yín rúṣẹ́.
Àmín, àmín.
Gbogbo nǹkan tẹ́ fi máa ṣe ìyá fún àwọn ọmọ yín pátápátá àti gbogbo èso tó jáde látara yín, ẹ ní fojú sunkún ọmọ yín.
Wọn ò ní fojú sunkún ọmọ wọn. Àmín,
Wọn ò ní gbé wọn dìgbàdìgbà wá bá yín.
àmín.
Wọn ò ní ṣíbùtú pé ká wò kọ ọmọ yín.
Àmín o, àmín.
Aṣọ ẹ̀wọ̀n ó kéré ó tóbi ní àbàmì Ọlọ́run. Ọlọ́run ni Ọlọ́run Ọládélé tó ń pè tó ń jẹ́. Ó máa jẹ́wọ́ ìyanu ẹ̀ nínú ayé yín.
Amen.
Àmín.
Wọn ò ní dáṣọ ẹ̀wọ̀n fún yín.
Àmín o.
Amen.
Ayé ò ní dè yín mọ́lẹ̀ tógótógó.
Amen.
Àmín.
Ayé ò ní dè yín mọ́lẹ̀ tógótógó.
Amen.
Ayé ò ní sọ yín sínú àjàgà ẹ̀wọ̀n, because ayé ti sọ mí sínú àjàgà ẹ̀wọ̀n fódìdí ọdún tó ti pẹ́.
Àmín.
So bọ́lọ̀ ṣe lo Kasinati fógo ayé mi, ògo yín náà ní wọ mi.
Amen.
Ògo yín ò ní wọ mi.
Amen.
Sọjọ́ Wednesday.
Ọjọ́ Wednesday ẹ pàdé mi bẹ́ẹ̀ sà.
Máa retí 10,000 láti ọwọ́ Alájà Ṣẹ̀kínà Làwà kí lè ní tó ṣú.
Yes sir.
Lọ́rùn sọ yẹn, aṣọ yẹn mo fẹ́ kó wọ̀ tó bá dé.
Okay sir. Okay sir.
Ṣé àwọn irinṣẹ́ gbogbo ẹ̀ ti wà?
Ẹ gbogbo oníṣẹ́ ti wá sir.
Ó ní nínú owó tí wọ́n invest fóun lórí ètò yìí, irinṣẹ́ ti dé.
Yes sir.
Oh my God. Tó bá di Wednesday, lágbára Ọlọ́run. Musiliu nìyẹn o. Ẹ pàdé wa tó bá di ọjọ́ Wednesday.
God bless everybody. Ọlọ́run máa wà pẹ̀lú yín. Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Mò ń bọ̀, kí ni mo rí?
Bẹ́ẹ̀ jẹ́ kí n wà nínú ìdùnnú àtayọ̀. Ìdùnnú àtayọ̀ ní fi yín lẹ̀. Ẹ jẹ́ kí n rówó ná. Ẹ jẹ́ kí n rájé jẹ because mo ti di wàsó mú over 3-5 years. Jẹ́ pé mi ò lè di wa. Mo máa rí pépà lẹ́lẹ̀, máa ti rush ẹ̀ kí n tó mọ̀ pé pépà ni. Ẹ sọ mí dẹni tó ń dowó mú, èmi náà dẹni tó ń fún yàn lówó. Àánú ò ní fi yín lẹ̀. Ẹ ní jẹ̀kọ̀rọ̀ kẹ́yìn ayé yín. Àkóbá àdábá ọmọ aráyé ò ní gbé kàn yín. Ìdààmú ó kéré ó tóbi kò ní kàn yín.
Musiliu, Alájà Ṣẹ̀kí ti send owó aṣọ náà. Bá mi gbàdúrà fóbìnrin. June lọ́jọ́ bí wọn.
Alájà Ṣẹ̀kínà, ọmọ June ni mi, June ni màmá àti ìyá mi bí mi.
Sọmọ June ìwọ náà. Wọ́n ti send owó aṣọ tí mo béèrè ńsìnsìn.
June ni wọ́n bí mi, June 15 ni wọ́n bí mi. So Ọlọ́run máa lọ́ra ẹ̀mí yín.
June 20 làwọn.
Yeah. So 5 years later.
Létà kọ́, date yín ló yàtọ̀, kò ń ṣe yí àkan náà lọ́dún yín.
Ẹ̀ẹ́dẹ́ òun náà.
Valentine Michael, June 10.
Valentine, ẹ jọ gbogbo ọmọ June, it thinks that's what you have been. Nǹkan tá máa now gbogbo ọmọ June, don't worry.
June ni wọ́n bí mi, June 15, 1983.
Alájà Ṣẹ̀kínà Làwà, mo béèrè owó aṣọ yẹn sìn lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n dẹ̀ ti send ẹ̀.
Alájà Ṣẹ̀kínà làwà tó ẹ̀ máa ní ẹ̀ ní tọrọ jẹ.
Ó máa ra aṣọ ọba náà yẹn, só ti yẹ, wàá lè máa rántí.
Ara ẹ̀ ní tọrọ jẹ, ẹ̀ ní tọrọ mu.
Oh my God.
Àánú Olúwa ò ní dìpàtì nínú ayé yín.
Àmín.
Àánú máa máa jọba nínú ayé yín. Bẹ́ẹ̀ ṣe gbogbo ayé mi dìde, ògo yín náà ní wọ mi tọmọtọmọ.
Amen. Amen.
Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ jẹ.
Amen.
Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ jẹ.
Yétúndé Táíwò, bá mi pray fóun náà.
Yétúndé Táíwò, àánú Olúwa kò ní fi yín lẹ̀.
Yétúndé Táíwò, Yétúndé Lọlíbín.
Ẹ máa rá àánú gbà. Tí mo ṣe wọnú ìjọ ẹ̀mí mímọ́, tí ayé mi yàtọ̀, tí ayé mi di mímọ́, ayé yín náà máa di mímọ́.
Oh my God.
Ògo Olúwa, ààbò Olúwa, ààbò Ọlọ́run Genesis tó ń pè tó fi ń ṣagbára, ó máa wọ ayé yín sí mímọ́.
Amen. Amen.
Ọmọ aráyé ò ní fi ẹgbà fún yín lóúnjẹ jẹ.
Amen.
Ọmọ aráyé ò ní tepo sálà yín. Tí mo ṣe wọ aṣọ funfun tínú mi ń dùn ní ọjọ́ tòní, ìdùnnú àtayọ̀ ní fàyè yín lẹ̀. Mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátápátá.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ bá máa support mi níjọ́ Wednesday láti rí àti ṣí ṣọ́ọ̀bù mi. Ọmọ aráyé ò ní ṣe ìbànújẹ́ nínú ayé yín.
Amen.
Ariwo ìbànújẹ́ ò ní ta lọ́kàn lé yín.
Amen.
Aṣọ ẹ̀wọ̀n sẹ́ wọn ò ní da fún yín because ẹ̀wọ̀n ò dáa.
Ó ṣe Musiliu. Ẹ́ kò dáa.
Ẹ̀wọ̀n.
Tó bá di ọjọ́ Wednesday, lágbára Ọlọ́run, ètò àkọ́kọ́ tá a máa ṣe, Alájà Ṣẹ̀kí, Sista Lọlá àti Adébútú, ẹ̀yin lẹ máa sponsor bí mo ṣe fẹ́ lọ sí ṣọ́ọ̀bù Musiliu o. Mò ń kó àwọn crew bíi mẹ́rin lọ. Ṣẹ́gun ń tẹ̀lé mi, Bàbá Dọ́là, Bàbá Ṣẹ́gun, Ṣẹ́gun ń tẹ̀lé mi. Tó bá di ọjọ́ Wednesday, lágbára Ọlọ́run, ẹ pàdé wa ní aago 4 ìrọ̀lẹ́ láti rí ṣọ́ọ̀bù tí Musiliu gbà. Tó bá di ọjọ́ Wednesday, lágbára Ọlọ́run. Musiliu máa send owó yẹn, ẹ lọ ra aṣọ yẹn. Mo fẹ́ rí mọ́mí. Màmá Oyin, ẹ ṣáà tì mí ń sìn táìwó lọ́ máa kó Kàǹpálà yẹn wá. Àdébí àtàwọn tó bá ti jí wọn á ṣàránṣẹ́ ṣá. Musiliu, a fẹ́ máa lọlé.
God bless you, sir. God bless everybody, both man or woman. God go bless everybody. Ẹ ní rógun ẹ̀wọ̀n láyé yín. Ẹ ní náà kan tọ́kẹ́ tó rí kan. Ajé ò ní fi ilẹ̀ máa rájẹ jẹun ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ Kasinati, tẹ́ ti ń wó ètò Kasinati. Gbogbo nǹkan tẹ́ ti ṣe nínú ètò Kasinati, kò ní kábàámọ̀ fún yín. Ẹ ní kábàámọ̀ kẹ́yìn ayé yín. Ẹ ní jẹgun kẹrin ẹran. Àánú máa jọba nínú ayé yín. Àánú tí Genesis Global rí gbà, ẹ máa rá àánú yẹn gbà. Àánú tí Genesis Global tó fi tú mílẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n after ọdún 11, ó máa fàánú yẹn fi wá yín rí ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá báyìí. Àánú máa wá yín rí.
Mọ́mí Oyin ti sọ pé àwọn máa fi Kàǹpálà yẹn ránṣẹ́. Mọ́mí Oyin ti ní Kàǹpálà yẹn máa kó aṣọ ọ́fíìsì lọ́la, so màá gbé Kàǹpálà yẹn wá fún ẹ. Òun ló máa wọ̀ lọ́jọ́ bẹ́ẹ̀ díẹ̀, June 15. June 15 lọ́jọ́ bí. Oh God, oh God, oh God.
Ọlọ́run, inú mi ń dùn gan, inú mi ń dùn Ọlọ́run.
Eh.
Kasinati tí máa ń wo gbogbo nǹkan tí mo ti ní ní báyìí báyìí, inú mi dẹ̀ máa ń dùn, ayọ̀ mi máa ń kún, ìdùnnú àtayọ̀ ní fi í lẹ̀.